الرجيم.
آمين.
بسم الله الرحمن الرحيم.
آمين.
وبه نستعين، رب زدني علما.
آمين.
وإذ يمكر بك الذين كفروا
آمين. آمين. آمين.
ليثبتوك أو يقتلوك
آمين.
أو يخرجوك.
آمين. آمين.
ويمكرون ويمكر الله والله خير الماكرين.
الشمس والبدر
Ìwọ náà ọlọ́mọká.
من آيات قدرته.
Àmín.
والبر والبحر فيض من خطاياه.
Ẹ dákun, ẹ ṣe àmín.
الطير شبعه والوحش مجده.
Àmín.
والموج كبره والحوت ناجاه. والنمل تحت صخور الصم قدسه. والنحل يهتف حمدا في خلاياه. والناس يعصونه جهرا فيسترون. والعبد ينسى وربي ليس ينسى.
آمين.
والعبد ينسى وربي
ليس ينسى.
Sanu Sheikhu صرت نورا تضيء كل الأنام.
Ẹ kí sáwọn lò.
مفسر صرت بدرا تخرجنا من ظلام. Sanu Sheikhu أنت رب ترب كل اللهام حتى يكون كريما مطيع ربي سلامي. Sanu Sheikhuna أنت داود تنقذنا من سئام. مفسر أنت مزن للخلق عند الهوام. شرستنا بالعلوم قويتنا للأمام. زولت كل صحوبة بحكمة والإفهام. أحسن لنا يا إلهي آياته دون رامي. ثم صلاة دواما للمصطفى بالسلام. Sanu Sheikhu ti di mọ́lẹ̀ kíkú má pa ìyẹn dá wa. Mufasiru ti di mọ́lẹ̀ àlàáfíà fún bàbá wa. Inna a'tayna.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن
Inna shani'aka huwa al-abtar.
آمين.
Àmín.
Allah shi kiyaye ka malam.
Àmín.
Hutawanka lafiya.
Àmín.
Kowa ka taka ya taku malam.
Àmín.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Àmín.
اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وسلم.
Àmín.
الحمد لله رب العالمين.
Àmín.
الرحمن الرحيم مالك يوم الدين.
Àmín. Àmín.
Mo kí bàbá wa olónìí ọ̀fọ̀ ní
Aki.
bàbá wa mai martaba sarkin musulmi.
Ṣéwù.
Bàbá wa olólàwọ̀ balùwẹ̀ lọ́rin àtàgbègbè ẹ̀.
Ṣéwù.
Ẹ bá ń kíbò sí ẹ lẹ́ẹ̀mẹ́ta.
Ṣéwù. Wallahu.
Ó di méní. Ṣéwù. Ó di méjì.
Ṣéwù.
Wallahu yasimuka minan nas la takhafu darakan wala hawla wala quwwata.
Minan nas. wala takhsha Illa billahi al-aliyyil azim.
Òní là ń ṣàjọ̀dún ọdún tí bàbá ọba Ìlọrin tó ní dérí oyè. Wọn àná sí wọn ní ọjọ́ 11 Nínú oṣù kọkànlá táwọn náà wá ń jẹ́ ọba ẹlẹ́ẹ̀kọkànlá. Àwọn lọ́ba ẹlẹ́ẹ̀kọkànlá ńlọrin. Wọ́n sì jọba lọ́jọ́ kọkànlá oṣù kọkànlá. Wọ́n àná ọ̀sán fún gbogbo ayé ní aago 11 ni wọ́n fún bàbá lọ́ba. Ń sì ń ṣe déédéé pọ́kọjá ìṣẹ́jú 11.
Allah.
Akramakumul karim.
Tó torí Ọlọ́run.
Onílà ń dúpẹ́ rẹ̀ fọlọ́hún.
Bẹ́ẹ̀ni.
Ọwọ́ sí déédéé yìí pé afáwa alágara alágala Abdulrafi alágala ń ṣe ìkómọ rẹ̀ ní 11 11 bàbá ọba lọ́rin.
Ó wá ṣe déédéé pẹ̀lú ti bàbá.
Ọwọ́ sí déédéé pẹ̀lú ti bàbá.
Apẹ́ pọ̀dọ̀ lọ́hùn.
Mo kí ìyá wa, ìyá bàbá ọlọ́mọ lónìí.
Akí wọn.
Mo sì kí bàbá bàbá ọlọ́mọ lónìí.
Akí wọn.
Mo wá kí ìyá ìyá ọlọ́mọ náà níjókòó yìí lónìí. Mo sì kí bàbá bàbá ìyá ọlọ́mọ, bàbá tó bí ìyá ọlọ́mọ, akáwọn náà lónìí. Àwa kí mọ̀lẹ́bí méjèèjì tọ́lọ̀ ń sin wọn lélẹ́rìíre tí kálukú ń dúpẹ́ fọlọ́run lónìí. Ọba tó ní gbogbo ayé ó pé tì yín lérí pé ìṣe ọmọ ọmọ yín tún sojú ẹ̀mí pé ń kó ma ẹ tún rí ọmọ ọmọ yín báyìí, ọlọ́mọ fẹlẹ́ yìí sòpin fún yín o.
Àmín.
Àti lọ́nà kìíní àti lọ́nà kejì.
Àmín.
Àwọn èèyàn fẹ́ sàmì jù báyìí lọ, wọ́n bí sí ni o.
Àmín.
Àwọn tó jẹ́ amúlùdùn lọ́kùnrin àti lóbìnrin.
Àwòṣífìlà wà ń bẹ̀.
Àwọn amúlùdùn lọ́kùnrin àti lóbìnrin. Àfáàwà ajógbẹ̀rú, Ọlọ́run ó gbàdúrà jù báyìí lọ.
Bẹ́ẹ̀ni.
Olóhùn kan tó ọmọ fi báwọn èèyàn sọ̀rọ̀ máa bọ̀ wá wá bá ń fi kí àwọn ọkùnrin àtàwọn obìnrin sọ̀gbọ́n níṣẹ́jú kan.
A ti kí àwọn ọkùnrin àtobìnrin tẹ́lẹ̀ bá ti ṣàṣàlátú fún ànábì. Lẹ́yìn ànábì gbé ẹ̀yìn ta látún wá tòṣì. Ẹ yòówù ànábì ẹ sì wá wò mí. Ẹ̀ẹ́n ànàkùnmùlẹ̀.
Bàbá òkòdòrò ló ti kí ogbó yìí nì. Bẹ́ẹ̀ gọ́ tó bọ́ bá rí bẹ́ẹ̀, Ọlọ́run kó sàlékún àlùbáríkà tiẹ̀ náà tó báyìí lọ.
Àmín.
Ẹ bá sábẹ́ fún torí Ọlọ́run.
Àmín.
Àmín.
Ẹ̀hẹ́n. Kàwé rẹ tí ma sọ̀rọ̀ ní rédíò sọ ti pé kàwé rẹ náà lọ mọ̀ lónìí o. Ẹ̀gbọ́n rẹ̀ náà tó jẹ́ amúlùdùn lóbìnrin, Ajia Idayat Àjọgbẹ̀rú ọ̀dàpọ̀nà bọ̀m̀bí àti ọmọ àlùbáríkà tó gbọ́n jọ ọmọ àlùbáríkà yẹn, Aminat Obìnrin ògbòye yín bẹ́ẹ̀ àti tó wà ní òkú yìí.
Masha Àwòsífìlà.
Àwòsífìlà, àwòsífìlà bò.
Ah, ó nu.
Kí ló gbé yìí?
Ìyàwó jó nínú.
Sábìkì ẹlẹ́sìn ńlá sóun lóbìnrin o. Mọ̀ọ́yìn náà ẹ̀hìn yọ̀ da fún ọjà rí. Mọ̀ọ́yìn nàt Ọlọ́run lè kún àlùbáríkà tiẹ̀ náà.
Àmín.
Báwọn wọn ni bá gba máìkì mú ntọ́ da ni wọ́n máa kọ jáde.
Bẹ́ẹ̀ni.
Àwọn tí máa kọ́ ọ́nà dandan, Ọlọ́run ìjà wa pẹ̀lú wọn pàdé.
Àti sàmì sírù wọn.
Àwa pẹ̀lú wọn yìí pàdé.
Àlè pàdé.
Bàbá pàdé ẹ̀ lẹ́ẹ̀kan, òun náà mọ̀ pé òun ní pàdé wa mọ́ni.
Bẹ́ẹ̀ kò ní mú máìkì mọ́.
Yóò máa sáká kiri ni. Ògbìn tọ́ da lẹ̀ níjà lẹ́nu yín. Máa mo sì láìkẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ tèmi tẹ́ ẹjọ́ mọ̀ mí ńlọrin ẹ̀yìn kọ̀ọ̀kọ̀ kúkọ̀. Gbogbo yín Ọlọ́run ó gbé yín ga tàwọn tèkó lọ.
Àmín.
Ẹ̀ ga ju tàwọn tèkó lọ.
Àmín.
Ẹ sá máa fọ Ọlọ́run lẹ̀, ẹ sì máa sin lọ́hùn. La hawla wala quwwata
illa billahi al-aliyyil azim.
Àbáwa Ishaq Ọ̀sẹ́kù Al-Adabi tí ń darí ètò, tí ń tukọ̀ ètò yìí, ó ti já mọ̀ pé ètò pọ̀ lẹ́yìn, àmọ́ ètò dá wa lóhùn torí wá sí wa kú méjì àbí mẹ́ta báyìí tá ń lọ. Bàbá ti kú bí ní sàn lọ Ṣàngó lọ́dọ̀ kan nù yín náà ti ń ṣe lọ́ńtì kẹsẹ̀tì rẹ̀ lénìí. Ẹ̀ ìyá rere àbí kí ló pè é? Bàbá kú mbẹ́ yẹn, á padà sí ilé oníwàásí lórí níbi ìparí ọ̀fọ̀ sobọ́lọ̀. Bàbá kú mbẹ́ wúdiwúdi Ìmáàmù Gàmbàrí ilé Ìmáàmù Gàmbàrí òun náà ń kó ma lénìí. Àwa tí gbogbo ẹ̀ náà pépèpé torí Ọlọ́run. Ọlọ́run dákun dákun Ọlọ́run, gbogbo yìí wa tá n bẹ́ ń bí tẹnuwọ̀ dọ́dọ̀ yín, Ọlọ́run dákun bá aránṣẹ́ àlùbáríkà sí yín o.
Àmín.
Ẹ bá sami torí Ọlọ́run.
Àmín.
Ẹ̀yin obìnrin tẹ́ wá kí wá sí jòkó níyà yín pé ẹja lọ kí bàbá sí jòkó, Ọlọ́run lè kún àlùbáríkà yín.
Àmín.
Ẹ̀yin náà tẹ́ kí wa lọ́ọ̀kan, Ọlọ́run lè kún àlùbáríkà tì yín náà.
Àmín.
Ẹ̀yin tẹ́ sì ní kí wa táyì kún yá yín, Ọlọ́run lè kún àlùbáríkà tì yín náà.
Àmín.
La hawla wala quwwata
illa billahi al-aliyyil azim.
Aki Arondo, Alhaji Arondo, Alhaji Arondo nù tọ́sàjọyọ̀ Maka, ó sì dúpẹ́ Maka ń jò ní Arondo. Ọlọ́run lè kún àlùbáríkà tì yín náà.
Àmín.
Ọlọ́run afa lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Inú yóò máa dùn. Ẹ̀kọ́ àtẹ̀lé, ẹ̀kọ́ àdúró ti ara yín.
Àmín.
Ọlọ́run ní fi kó yà yín o.
Àmín.
Àwọn afa àtọkọ wa lálùkùránì.
Àwọn náà lọ̀rọ̀ kan bàbá.
Wọ́n àti ìṣẹ́jú 10 náà láti sí 15.
Ó dáa bẹ́ẹ̀ bàbá.
Ẹ̀yọ̀ ń dáwọ̀ náà ní jìnnà síra wọn púpọ̀. Àwọn bàbá tó kọ́ ní ìlìmí.
Tí wọ́n sọ wádìí ẹ̀ lọ pé wá.
Àwọn àfa àtàyèwá kò náà gbáko ayé.
Wọ́n gbàgbé lórí kádàrá.
Wọ́n já wa pàtí kó náà mi pè.
Àwọn tó ọkọ ní ẹ lórí.
Wọ́n fi àṣà nínú lè pè wọn alábẹ́ kọ́ wa sọ̀rọ̀.
Yọrí lórí wọn.
Bàbá alájẹ́ àgbà àtàn tó bíyàn.
Rahimahumullah.
Bàbá alágége àtàn tó bíyàn.
Rahimahumullah.
Bàbá àgbàlagbàjà àtàn tó bíyàn.
Rahimahumullah.
Káàdì gbogbo iye wọn látòkè délẹ̀ ọlọ́ba san wọ́n lẹ́san dáadáa. Àníkọ́lọ́ má ṣe wá ní tàǹbóló.
Ní tàǹbólò.
Àníkọ́lọ́ má ṣe wá ní tàǹbóló.
Ní tàǹbólò.
Ẹni tí ọmọ bí ìyá tàbí bàbá.
Àbí màmá.
Bí tàǹbóló bá gbà sọ yóò tó gbà pa.
Ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini. Kágbìyàn sójú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn ju kágbìsù gbẹ̀ngàn.
Àwọn àfáà wa ò ní rábùrú
ẹlẹ́hà fáwa oníjìyà wa náà tí wọ́n kọ́ ká máa máa ní. Ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini.
Ẹ máa wọlé.
Kágbìyàn sójú ọ̀nà Muhammadu.
Yóò máa dùn.
Ọ̀rọ̀ wọn lọ́rùn ju kágbìsù gbẹ̀gẹ́. Ọ̀pọ̀ ọpẹ́ dúdú fọ́bà tó ní wá.
Ọlọ́run ó gbàdúrà rẹ̀.
Ọ̀pọ̀ àsálàtù fún Muhammadu. Àlékún ìkẹ́ rẹ̀ fáwọn tàlómà. Ọlọ́run ló ṣe wọ́n ní gbìndínjìgà. Kágbìyàn
sójú ọ̀nà Muhammadu.
Ọ̀rọ̀ wọn lọ́rùn ju kágbìsù gbẹ̀gẹ́ lọ.
Ọlọ́run má ṣe wá gẹ́gẹ́ bí ẹyẹ.
Torí pé ẹyẹ ò lẹ́sàn tí ó san ìyá rẹ̀. Kó dàgbà kó fò lọ sóun lẹ́sàn. Ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini. Kágbìyàn sójú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn ju kágbìsù gbẹ̀gẹ́ lọ.
Ẹni bá lówó tí fi ń tọrẹ, a ó bẹ̀bẹ̀.
Kó ọ̀hún sì máa pọ̀ sí ahọ́n tí ó bá lè ná bó bá lè tán. Ọlọ́run ló ṣe wọ́n ní gbìnní. Kágbìyàn sójú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn ju kágbìsù gbẹ̀gẹ́ lọ.
Àwọn àfáà wa ò ní rábùrú
ẹlẹ́hà fọwọ́ oníjìyà wa náà tí wọ́n kọ́ ká máa máa ní. Ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini.
Kágbìyàn sójú ọ̀nà Muhammadu.
Ọ̀rọ̀ wọn lọ́rùn ju kágbìsù gbẹ̀gẹ́ lọ.
Olówó ń kówó jọ nítorí ọmọ ọlọ́lá.
Kọ́lájọ nítorí ọ.
Ọlọ́rọ̀ kọ́rọ̀ jọ nítorí ọmọ.
Tálíkà sálẹ̀mí tí ò ní nǹkan. Èmi náà gbìyànjú kọ́mọ lè dán. Ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini kágbìyàn.
Sójú ọ̀nà Muhammadu.
Ọ̀rọ̀ wọn lọ́rùn ju kágbìsù gbẹ̀gẹ́ lọ.
Ayé tó dojúrú kì í ṣẹjọ́ ayé.
Kúránì ló pàṣẹ tẹ́dá ó gbà.
Ó di tàbá tẹ̀lé ká tó lè sinmi.
Ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini. Kágbìyàn sójú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn ju kágbìsù gbẹ̀gẹ́ lọ.
Kàmálì ṣe
Rere rìlé ayé.
Ádámà ṣe.
Rere rìlé ayé.
Àbúwàjí ṣe.
Rere rìlé ayé.
Bàbá ń sọ̀rọ̀ ṣe.
Rere rìlé ayé.
Ìmọ̀sà ṣe.
Rere rìlé ayé.
Àgbáyé ṣe.
Rere rìlé ayé.
Kéwúyẹ̀mí ṣe.
Rere rìlé ayé.
Ìmọ̀sà ṣe.
Rere rìlé ayé.
Álímì ṣe.
Rere rìlé ayé.
Alọ́ tí
Tí lọ tán àbọ̀ tí bọ̀ gbogbo ẹ̀ lò sí ọ lára àwọn ọmọ. Ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini. Kàgbìyàn sójú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn ju kágbìsù gbẹ̀gẹ́ lọ.
Owó lọ́wọ́ ahọ́n kàwé òun náà ọmọ àlè
Ọ̀tọ́jú ya pẹ̀lú bàbá. Ọmọ lè fẹ́ mú kọ́ kò nira kú. Ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini. Ká gbìyàn sójú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn ju kágbìsù gbẹ̀gẹ́ lọ.
Ọ̀rọ̀ wọn lọ́rọ̀ yóò.
Ká
Bisimilahi kul huwallah ọ̀tún kẹ́ ọ̀tún gẹ̀ ọ̀tún yọ́nú Ọlọ́run àánú Ọlọ́run àforíjì Ọlọ́run fàyàbalẹ̀ Ọlọ́run yẹn àfa ẹ fara kan balẹ̀ kẹ́ sọ̀rùn nùnú ìbẹ̀ Ọlọ́run ó dúró tì í sẹ́yìn ò ní bàjẹ́ Ọlọ́run bá fi kún fáwọn àfa.
Àmín.
Ní àbá kí tó bá da tìyẹn ló sì ní bàjẹ́ wájú Ọlọ́run.
Àmín.
Bisimilahi Rahman rahim kul huwallahu ahad Allahu samad lam yalid walam yulad
walam yakun lahu kufuwan ahad. Àmín.
Àmín.
Ọlọ́run mọ́sàájá sọ dáadáa.
Àmín.
Ọlọ́run kò ṣe á pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
Má jà ṣubú Ọlọ́run.
Àmín.
Ọmọ bímọ.
Àkọlé wá sí wa ní ìlọ́sàn yìí.
Ọmọ bímọ.
Bàbá ọlọ́mọ fúnra ẹ̀ ọmọ.
Ọmọ.
Masha Allah.
Ìyá ọlọ́mọ fúnra rẹ̀ ọmọ. Ìtàwọn náà tún wá bí ọmọ.
Ọmọ bímọ.
Ọmọ bímọ.
Wow.
Akramakumul karim.
Àbáwọ̀ alágálá.
Ń dá yín lóhùn.
Bí àwọn bá bímọ bẹ́ẹ̀ ti bímọ yìí o. Bó ti rí àbí ìyàwó rẹ̀ bí ìyàwó rẹ̀ bá ti rí ẹ̀yin méjèèjì.
Ẹ̀yin méjèèjì.
Bẹ́ẹ̀ bá ti lè rí ṣe ti bímọ náà.
Ẹ ti bímọ náà.
Ẹ ti gbéra yín kalẹ̀.
Allah.
Owó alárò yóò ṣe sùúrù.
Àtàlánìká tó ní sọsọsọ.
Ìyá ọlọ́mọ àfi síyà yín ó fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ yọra rẹ̀ kó omi ó lè rẹ̀ àfà ó nìdí ńlẹ̀.
Bó ní àṣẹ rẹ̀ sí.
Ní ìyá bàbá ọlọ́mọ.
Kò ní lè gbowó wọn tó lọlé alájẹhọlẹ lómi.
Ọmọ bímọ. Àfà wa alágálá èyí tí o ṣe yìí bó ti dáa tó bó ti lálùbáríkà tó àwọn pẹ́pẹ̀pẹ́ tó wà ńbẹ̀ Ọlọ́run ó forí rẹ̀ jìn ọ́ torí pé àwọn tí fọjọ́ sọ́mọ ò sí ńbẹ̀.
Ò sínú wọn, ò wọnú ìjọ yẹn.
Torí kí fàájì ó lè wáyé kẹlẹ̀ rárá nà tán.
Lọ́jọ́ fọjọ́ sí báyìí.
Lọ́jọ́ fọjọ́ sí i.
Bẹ́ẹ̀ni.
Akramakumullah.
Ǹjẹ́ ọba tó dárú ẹ̀ wò ẹ bá pè mí wá sí mi ò ní wá. Ọmọ ọ̀làlà.
Ọlá bàbá.
Bàbá rẹ ni ìyá rẹ ni.
Àwọn méjèèjì wọn jòkó.
Njọ́ tẹ bí ọmọ yìí Abdulrafi jọ́ kẹjọ rẹ̀ lẹ́kọ̀ọ́.
Jọ́ kẹjọ lẹ́kọ̀ọ́.
Mo ní jọ́ kẹjọ rẹ̀ lẹ́kọ̀ọ́ abẹ́fọjọ́ sí. Ẹ jókòó lé bàbá.
Ẹ̀gbọ́n tí bàbá ń wí.
Ṣé ń gbà tẹ́ kó wọn ẹ̀mejì lẹ́kọ̀ọ́?
Ebe ẹ̀kan náà lẹ́kọ̀ọ́ sógán.
Ẹ̀kan náà ni.
Ìhín ẹ mójú kò lè fi ẹ́.
Ọmọ ní ẹ má sì jọ́ tá ti sin máa làlẹ́ yín lọ́wọ́.
Ṣé gbọ́ báyìí?
Kó tó di pé ọmọ làlẹ́ yín lọ́wọ́ kí mo ti fẹ́ ṣe rèé ó di wàá kọ́ ọmọ ogójì ọdún bí sàrí àti.
Bẹ́ẹ̀ni.
Ó ti jòkó lẹ̀.
Ọ̀fọ́nù ń bọ̀ wí lọ́wọ́.
Bàbá wí iná.
Bàbá dọ̀ ọmọ ogójì ọdún làyè tó wà kébò lọ fẹ́ ṣe.
Bó lọ fẹ́ ṣe kè bọ́ tán yẹn gbà náà náà á tí wọ́n ń bẹ láyé.
Ẹ tún máa bí kébò lọ fẹ́ ṣe yọ wà tọrọ lọ́dọ̀ yín ni.
Yọ tọrọ ni nà ó.
Ẹ̀yin lẹ làṣẹ bẹ̀.
Ẹ̀yin lẹ pàṣẹ.
Ọmọ bímọ ni o.
Bẹ́ẹ̀ni.
Bàbá rí bẹ́ẹ̀. Àwọn tani kò fọjọ́ sọ́mọ ẹ ti gbọ́ mi à ń kẹ́ẹ̀tì tọ́ lọ.
Ẹ ti gbọ́ yún ti lọ.
Èmi like repetition.
Kò dáa bẹ́ẹ̀.
Ọmọ bímọ. Afáwa Abdulrafi Alágálá bẹ́ẹ̀ ti jọmọ dáadáa tó bẹ́ẹ̀ ti jọmọ lúàbí tó àtiwá tìyàwó rẹ̀.
Àtiwá àti obìnrin rẹ̀.
Ṣé ẹ ti bímọ náà?
Ẹ ti bímọ.
Ẹ̀san dé o.
Ẹ̀san ti dé o, ẹ̀san lẹ bí lẹ̀ yí o, ọmọ bímọ o.
Báwo ra rẹ̀ wò yọ ọlọ́mọ. Bó o lórí lọ́dọ̀ ìyá ọkọ rẹ̀ sọmọ ni ọ́.
Sọmọ ni ọ́ lọ́dọ̀ ìyá ọkọ ẹ̀.
Bó o lórí lọ́dọ̀ bàbá ọkọ rẹ̀ sọmọ ni ọ́ Bó o lórí níbi tó o ti ń bọ̀ lọ́dọ̀ àwọn tó bí ọ Sọmọ ni ọ́.
Sọmọ ni ọ́ lọ́dọ̀ bàbá ọkọ ẹ̀. Sọmọ ni ọ́. Bó o lórí ilé ọkọ ẹ̀ gan.
Àfáwa Abdulrafi Alágálá lọ́dọ̀ bàbá tó bí ọ wúrà rẹ̀ wò sọmọ ni ọ́.
Sọmọ ni ẹ́.
Lọ́dọ̀ ìyá tó bí ọ sọmọ ni ọ́. Ẹ wá wò dáadáa ẹ̀yin méjèèjì ẹ wá jọmọ ẹjọ́ mọ lọ́nà kínní abẹ́ ẹjọ́ mọ lọ́nà kejì sẹ́ẹ̀ ti bímọ náà ẹ̀san ti dé.
Allah.
Irú bẹ́ẹ̀ yẹn bá ti jẹ́ lọ́dọ̀ àwọn tó bí náà lọ́wọ́ ìfẹ́ wọn náà ní product tiẹ̀ náà.
Allahu akbar.
Ẹ wá dákun torí Ọlọ́run. O àfa dáadáa yìí.
Akramakumullah.
Ẹrú Ọlọ́run kan ìyàwó rẹ̀ lóyún. Ìyàwó rẹ̀ lóyún ẹ sá fún wọn lẹ́ẹ̀kan mọ́ ẹrù jọ ń bẹ̀ wọ́n. Àti kabẹ̀ wọn sí ògiri ilé rédíò.
Bẹ́ẹ̀ni.
Àfa wa.
Kí ló dé?
Àfa wa dáadáa yìí.
Alimakowi.
Alimakowi.
Ó nù ni.
Ọwọ́ tó bá dé lónìí nù.
Alimakowi àyànfi Ọlọ́run nù.
Bẹ́ẹ̀ni.
Ahin mọ̀ kéye báyìí kọ́ àwọn àgbàlagbà lọ́ba tẹ̀ yìí ẹ̀ ní wẹ́lá wà ní wárúyà yìí.
Níbo?
Àwọn àgbàlagbà mọ̀ ilé ọba délẹ̀ darí sí àyí. Ọlọ́run gbàdúrà jù báyìí lọ.
Àmín.
Ọlọ́run ní basẹ́ náà jẹ́.
Àmín.
Bí ọba yàtọ̀ yóò tó máa dáa ni.
Àmín.
Ẹ bá sàmí fàáfàá wa torí Ọlọ́run.
Àmín.
Ẹ̀rọ Ọlọ́run kan ló bímọ olóyún.
Ìyàwó ẹ̀ lóyún.
Ó wá sọ fọ́kọ rẹ̀ pé lóyún.
Mo rí kinní yìí mọ́ o.
Ọlọ́run ò rí kinní yìí mọ́.
Tí o ṣe fi lọ yẹn pa àwọn nǹkan.
Inú ọkọ rẹ̀ bá bàjẹ́.
Orí kìíní ìmọ̀ bò.
Inú ọkọ rẹ̀ bá bàjẹ́.
Bó fi sítọ̀ wá tì.
Ó wá kúnlẹ̀ fún ìyàwó rẹ̀.
Ọkùnlẹ̀.
Ìyàwó mi. Ó ní bọ́ba fẹ́ sẹ́rí ẹ̀ àtàlẹ́ kìyàmọ̀ lọ́ba ń sẹ́ oyún yìí. Ah. Kàn lọ sẹ́yún níbẹ̀ ni.
Lọ́fọ̀ dànù.
Bàbá sórí ilé àtàlẹ́ kìyàmọ̀ lọ sọ oyún yìí.
Lọ́fọ̀ dànù sẹ́.
Flush it out.
Fẹ́ máa wọ ọmọ yẹn nu sọ́kàwé.
Ó ní kí ló dé? Ọlọ́mọ ẹlẹ́ẹ̀kẹ́ lónìí.
Ẹ̀kẹ́ lónìí.
Àbí alákọ̀ọ́kọ́, àbí ẹlẹ́ẹ̀kejì, àbí ẹlẹ́ẹ̀kẹta, àbí ẹlẹ́ẹ̀kẹrin.
Àbí kejì.
Báwọn tí ń bímọ sílẹ̀ ayé àwọn ń bàjẹ́ sí kódà.
Báwọn ṣe ń bímọ lò sí ilé kú.
Kai.
Àwọn ń gba sẹ́ńgì lérí òsì ilé àwọn.
Subhanallah.
Àwọn akéde kejì ká tó dédé ẹlẹ́ẹ̀kẹrin bẹ́lẹ̀ wọn ò rí ìwé ká.
Àtúnwá lè lóyún.
Wọ́n bẹ́lẹ̀ wọn ò rí lè kéwú lọ. Wọ́n bẹ́lẹ̀ àrà sọdá fún wọn. Wọn lásọ lọ́rùn.
Wọ́n jẹ́ wọn àsìkò.
Kai.
Tó wá lọ lóyún.
Lọ́yọ̀ dànù ni o.
Lọ́ fọ́ dànù. Ńgbà tí ìyàwó wa ba gbogbo ẹ̀ jẹ́, ìyàwó ní ọ̀dà mo ti gbọ́n tẹ́ wí. Ẹ lọ wá 20,000 wá kí n lọ fi sẹ́ dànù.
Bẹ́ẹ̀ni.
Ah. Ọkọ bá bú ẹkún. Àtà àpò 2.5 lásán ó jò mẹ́ lọ.
Ká tó wá pé 20,000.
Ngẹ́lẹ́ àwọn àfi sẹ́yìn.
Ọ̀tọ̀ kọ́mọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló kù.
Ó, àfa yìí.
Akramakumullah.
Ọkọ ni kò lè tó bá ń. Àwọn egbòogi kan mẹ́ta bá papọ̀ tọ́ papọ̀ mọ́ kán wà tí yọ.
Ẹ̀hìn, ogún.
Yọ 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 jáde lẹ́kẹ̀lẹ́ fò.
Po nígbà tí o sì ń kankan bẹ́ẹ̀ mọ́ ni.
Ó ó àfa yìí. Ìyàwó náà bá papọ̀.
Wow.
Ó fi kán sí i kó ló fi búlù sí i.
Wà ní mùtún bàbá.
Ó ke gbogbo ẹ̀ ọ̀sán.
Ó tó rògbòlè lérí.
Àfa gbogbo ẹ̀ ló dàpọ̀.
Wow.
Lọ́ba dààmú fẹ́ lẹ́ẹ̀kan náà. Ó àfa yìí.
Akramakumullah.
Oyún sì wà lóyún oṣù 2 ni.
La ilaha illallah.
Nígbà tí ilé mọ́ inú ràn jẹ́ kíyàwó gbádùn.
Yá àjọ gbádùn èyí náà pọ̀.
Nígbà tí ilé mọ́ ẹ̀jẹ̀.
Wow.
Ẹ̀jẹ̀ ṣe yá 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 ni.
Inú ilé
Wọ́n bá ní gbọ́dọ̀ ọlọ́pàá alhamdulilayi.
Ìyàwó ń kérora, àwọn sì ń dúpẹ́ ẹ̀jẹ̀.
Ọlọ́run ti ní kó yíyọ lọ.
Oyún ti lọ.
Ó wá tọ́jú ìyàwó dáadáa, ó gbádùn.
Ara rẹ̀ le.
Oṣù tó tẹ̀lé ìyàwó ṣe nǹkan oṣù.
Ẹ̀hìn.
Oṣù tó tún tẹ̀lé ìyàwó ṣe nǹkan oṣù.
Ó tún ráwọn àlejò rẹ̀.
Ọkọ wa súnmọ́ mọ́ pé kára rẹ̀ ó lè wà ókè kó lè bá a yá dáadáa.
Kára ó lè wà ókè.
Oṣù tó tẹ̀lé kò tó súnmọ́. Àfáà yìí nígbà tó di bí oṣù 6 báyìí kò yọ ni.
Bàbá. Yé! Ọlọ́run fi ọba wọn fi pamọ́ nù. Ikùn yọ.
Ralia náà.
O ò sì jáde ńlé àbíbò láàrí.
Ikùn lọ́mọ tó yọ tó kò yé mi náà.
Yé mi náà o.
Kọ́dà kìí ṣe pé kò yíyọ nìkan ni kíní ń yí ara mi ọmọ àfa nkíkì.
Kọ́mọ lè ṣe pọ́ mọ́ ni o.
La ilaha illallah.
Ọkọ ní àṣìṣe ìyàwó ní sẹ́wọ́n yìí náà rí.
Àbí bẹ́ẹ̀ ti gbé fún mi náà mọ̀ dá fẹ́.
Ẹ̀jẹ̀ ṣe gbùrù. Ètò jáde bí ẹran bí ẹran, ètò jáde bí òkèlè bí òkèlè, ètò jáde bí ẹ̀jẹ̀ bí ẹ̀jẹ̀, gbogbo ẹ̀ lọ́wọ́ ọ̀yẹ́jú báyìí ni.
Tó jáde bí ẹ̀jẹ̀ bí Ah.
Bọ̀sọ̀ kára bíi tí n bá yín sọ̀rọ̀ yìí ń ṣe nǹkan oṣù lọ́wọ́ báyìí.
La ilaha illallah.
Subhanallah.
Ọ àfa ńgbọ̀dọ̀ oṣù 7 oyin de oṣù 7, ọdọ oṣù 8 oyin de oṣù 8.
Bàbá. Oṣù 8.
Ọkọ wa lè ṣàdúrà wọ́n ní wọ́lọ́n yọba kó sí kọ̀rọ̀ àní wọ́lọ́n tònà sírí ọmọ ní bọ̀ yìí.
Tòrà sírí ni.
Kò sí ní tí ó jẹ, kò sásọ tí ó wọ̀, àrówó ra nǹkan ọmọ, àrówó sì palẹ̀ má kankan dé.
Sasọ tí ó wọ̀. Wọ́n tó wá padà
Tònà sírí ọmọ ni Ọlọ́run dákun mọ́sàájú torí pé ní tí fọmọ yìí jẹ yóò bí ọmọ náà ló kù ni.
La ilaha illallah.
Gbogbo jọ́sọ̀ ọmọ náà bá wáyé Ọlọ́run májọ lẹ́mìí lára.
Òkú mọ ni kọ́ wáyé.
Ha, ẹ̀yin tẹ̀ mẹ́jọ kọ́ ẹ̀ bá Yorùbá nẹ́bí lẹ́ẹ̀kan.
Fakam min lukimatin mana'ati akha.
Ọwọ́ alẹ̀ púpọ̀ tó gbé.
Fakam min lukimatin mana'ati akha.
All right.
Biladati sa'ati akalati dari.
Oh, àfa dáadáa.
Àrùn sálọ wọn bá yín sí.
Wàkàmí lókìmọ̀tì.
Fakam min lukimatin mana'ati akha.
All right.
Biladati sa'ati akalati dari.
Àfa àtọ́ga.
Ẹ ní sí àgbákò láéláé.
Ha ní wọ́n ń ṣàdúrà Ọlọ́run dákun.
Jọmọ ìyá wáyé lókun ni.
Gbogbo ọ̀nà tí a bá gbà fi bẹ̀ Ọlọ́run tí Ọlọ́run fi máa gbọ́ ọkùnrin fi ń pè Ọlọ́run.
Allah.
Wọ́n jọ máa yọ wáyé láyè. Mo gbà pé ìyàwó mi oyún ìjọsìn àríṣẹ́. Àwọn bí n bá ti ń bẹ̀rẹ̀ tí lóun bẹ̀ báyìí mọ́sà gbẹ̀mí ọmọ náà kó wáyé ló kù ni. Ẹ wọ́n ń bẹ Ọlọ́run bẹ́ẹ̀. Ń bẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run sì gbọ́ àbókù Ọlọ́run ọgbà. Ó àfà ọwọ́ adigbà tọmọ náà dà yìí tí ọmọ máa bọ́ọ̀lì lára obìnrin pé ẹ bá rí ká o.
Bàbá.
Àfà Ọlọ́run bá sì lẹ́nu ẹ̀ pa.
Bàbá. Ọ̀mẹ́nu wáyé.
Kai.
Ọmọ yìí dáyé lẹ́ni tí ò sẹ́nu ń bẹ̀.
Ìyá yẹn báyìí wọ́n sí ilẹ̀ ni.
Wọ́n rẹ̀ pa ni.
Ó ní jágbọ̀n àmọ́ kò lójú ẹnu tá a kì í kán bọ̀.
Gbígbà wọn táìsì ilé.
Àfa yìí ìyá yẹn wá dán ọdán kò sété ètè òkè òsì ètè ìsàlẹ̀ òsì ìyá yìí dán ni.
Bàbá.
فكم من لقمة منعت أخاها بلذة ساعة أكلت داري.
Ọlọ́run o.
وكم من طالب يسعى على أمر وفيه هلاك لو كان يدري.
Alright. Ọkọ ìyàwó bá ní àdúrà mi gbà.
Gbà o.
Rálíà.
Ọmọ yìí ò ké.
Òbí mọ.
Kò sì mẹ́nu wáyé.
Ọmọ yìí ò kú àmàlìjànú ọmọ ló bí.
Èmèrè àmọ́ bí o ti rírú èyí o.
Ọmọ ní ọ̀sẹ́nu bẹ́ẹ̀ yìí nísìnyí. Níta lè ṣe tá a bá ní tó aláṣírí jálè ju òdo.
Ọ̀tán.
Kai.
Jálè ju sódò. Ah, ìyàwó ló ń wọlé gbé rẹ̀ délé láyé wọn ọlọ́mọdé wọn sàgbákò. Ẹ lọ ju òdo. Ọba ni wọ́n di ìṣáájà wọn kó lọ́sibítù. Ọgbọ́n ọmọ sínú pólíbàjì.
Òdòdó.
Ó di jùà lódò.
Inú omi.
Nínú omi. Àwọn méjì kọrí lé ní kọrí lé pétọ ọmọ ti kú ọmọ ti padà. Àfa yìí wọ́n ń dé yàrá tó sílẹ̀kùn báyìí déédéé rí bẹ́ẹ̀ ni wọ́n bá ọmọ mẹ́rin.
Allah.
فكم من لقمة منعت أخاها.
Ọmọ tá a jù ó dùn àtúbà ńlé.
منعت أخاها بلذة ساعة أكلت الدهر.
Alright.
وكم من طالب يسعى على أمر وفيه هلاك لو كان يدري.
Alright. Kí ló kọ ìyá ọlọ́mọ lónìí kí ló kọ ẹ? Ẹ Basira ọmọ tá à ń kú kọ́ kí ló kọ ẹ? Ẹ Sarafa Salamat Allahu Akbar. Sarugo rẹ ní jẹ́ Salama ni mama rẹ ní jẹ́ Salamat ìyá bàbá rẹ Allahu Akbar ìyá àgbànú ẹ ìyá tó bí bàbá bàbá rẹ ní jẹ́ Salama ok ìyá yàrá yanu àwọn yàrá yàrá lọ́nu ìyá tó bí bàbá bàbá à ọ jìnnà díẹ̀. Alájà wa Basira bí irú yín bá wà ní ọkọ bí ẹ wà yìí àfi ká da yín lẹ́kọ̀ọ́ ẹgẹ́ jì báyìí gbogbo obìnrin tí bá ti ń gbóúnjẹ pamọ́ fún ìyàkọ rẹ̀ pé ìyàkọ mi ò ní jẹ ńbẹ́ ìyàkọ mi ò ní jẹ ńbẹ́ tọmọ rẹ̀ bá dàgbà tọwọ́ rẹ̀ ò ní tẹnu.
Subhanallah. فكم من لقمة
Mélòó mélòó tí ma òkèlè kan.
منعت أخاها.
Téèyàn hàn náà fẹ́lẹ̀ pé lágbájá ò ní jẹ lára ọkọ mi.
منعت أخاها بلذة ساعة
Má pẹ́ mbẹ́. Torí ìṣe torí ìgbádùn ṣẹ́jú kan.
أكلت الدهر.
Ó lè mú àfa káàrọ̀ ọmọdọ́mọ rẹ̀ kọ́ mọ́ rí nǹkan ìgbádùn jẹ́ mọ́ tó ìfàyè lẹ̀.
Allah.
Má bọ̀.
وكم من طالب يسعى على أمر.
Mélòó mélòó irú àfa irú ọ̀pọ̀lọpọ̀ irú yìí báyìí tí máa wá kọ́ yọ ọkọ rẹ̀ kó láàrin mọ̀lẹ́bí.
Yọ kó.
يسعى على أمر.
Yọ mọ̀ wá sáré gbogbo ọ̀nà yọ mọ̀ sáré lérí ẹ̀.
وفيه هلاك لو كان يدري.
Láì mọ̀ pé ìparun ayé ara yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fún tó ń kò sì mà má bọ̀ ọkùnrin má bọ̀.
إذا ظهر الإمار بسي خيل.
Ó sẹ́mi kí àti bá a dé kí wọ́n ti jọ ọmọ òun ó dò.
Wọ́n ti sọ ọmọ odò wọ́n ti bọ́ ọmọ lérí bẹ́ẹ̀dì lé.
Wọ́n ti bá lé.
إذا ظهر الإمار بسي خيل.
Àfa yìí bẹ́ẹ̀ bá rí kẹ́tẹ́kẹ́tẹ́ bẹ́ẹ̀ bá rí kẹ́tẹ́kẹ́tẹ́.
Bàbá.
بسي خيل.
Bàbá lòun ọmọ ṣe bí ẹ̀sìn. Àfa àmàkó bẹ́ẹ̀ bá rí kẹ́tẹ́kẹ́tẹ́.
إذا ظهر الحمار بسي خيل.
Bẹ́ẹ̀ bá rí kẹ́tẹ́kẹ́tẹ́ tó lóun ọmọ ṣe bí ẹ̀sìn.
تظاهر أمره عند النهيك.
Àfa yìí ẹ̀kọ́ àwọn méjèèjì ta ẹ̀ dá kálukú mọ̀ ní yàrá.
Bàbá. Bẹ́ẹ̀ bá bẹ̀rẹ̀ sí ní ké.
تظاهر أمره عند النهيك.
Eba. Ẹ̀ dá kẹ́tẹ́kẹ́tẹ́ mọ̀ ẹ̀ sì tẹ̀ ẹ̀ sì mọ̀ ńgbà bá ń ké ní sí má bọ̀.
أرى ولد الفتى ضررا عليه.
Alájà wa Bashira.
Ó ń dà yín lóhùn.
Obìnrin lọ́lọ́mọ o.
Obìnrin lọ́lọ́mọ o. Bàbá.
أكرمكم الكريم.
Èmi ọ̀gbọ́n nǹkan mi.
Obìnrin ẹ̀yin lẹ lọ́mọ o.
Ńlẹ̀ lọ́lọ́mọ.
Tọ́.
Bọ́ba dáa tọ́ba farabalẹ̀ tọ́jú ẹ̀ tọ́ba dáa.
Tọ́ba dáa.
Wọ́n ló jèrè rẹ̀ jù.
Wọ́n kan sára sí ọlọ́lá kó kú sẹ́lérí ẹ̀.
Káì.
Nínú tá a fi tọ́jú ọmọ àkọ́kọ́ ọmọ ọdún 2.
Pérépéré.
Tí ò gbọ́dọ̀ dí.
Sọ gbọ́ báyìí tí ò gbọ́dọ̀ dí.
Gbogbo àwọn ọmọ tí ọ̀rọ̀ ọmọ ọdún 2 mú ní gbòòrò bẹ́ẹ̀ rí má ti yẹ̀yà kúyà.
Wọ́n ń fi gbó tọ́pù yókù ni.
Àwọn náà ń fa gbó.
Kèésà àwọn kọ́ mu gbó àmúkú gbó ìyá làwọn máa ń láìtì.
Àfa yìí.
Kọ́ má bàa ṣòfò.
Gbogbo ọmọ tí ó bá ti mú ọmọ ọdún 2 ẹ̀fọ́ kàbálẹ̀ kọ́ bá dàgbà tó yọ fa gbó.
Yóò fa ìyá kíni.
أرى ولد الفتى ضررا عليه.
Ẹ̀yin obìnrin àti kàn yín ibi tí nínú ìtọ́jú ẹ̀ ń ṣe ha.
Ẹjọ́ ọmọ kùn bẹ́ẹ̀ náà ni àgbọ̀dọ̀ gbọ́n tó ń wí.
Àfa tó ga.
Àrùnsọ́lá wọn bá yín.
Kí ló fà tẹ̀ fi gbọ́ mú lẹ́nu ọmọ tí ọ̀pọ̀ ọmọ ọdún 2? Nǹkan mẹ́ta ní ń fà.
Kíni àti kíni àti kíni?
Ta ọ̀kan bẹ ọba àmú ká gbọ́ mú lẹ́nu ọmọ tí ọba ti pọ̀ ọmọ ọdún 2. Ọ̀kan bẹ tó bá àmú.
Ọ̀kan bẹ tó bá a mú.
Bẹ́ẹ̀ni.
Èwo ni rí?
Èyí tó bá àmú ni pé bọ́yá ọmú ìyá yẹn ti ní kánsà.
Ok, ká wá stop ẹ̀. Ká break ẹ̀.
Bọ́yá ọmú ìyá yẹn ti ní kánsà.
A lè break ẹ̀.
Wọ́n wá bírèkẹ̀ nítorí kọ́ mọ̀ ní má bàa kó àrùn ní lára ìyá rẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àfa yìí.
Bàbá àti gbẹ̀yìn kalẹ̀.
Àbí wọ́n ní wọ́n fẹ́ wọ́n tọ̀ wọ́n ní wọ́n padà gé ọmú nkú ní.
Ah, wọ́n rẹ̀ kù láàbọ̀.
Ọmọ bí wọ́n tẹ̀ wọ́n máa ń yẹrẹ mú kù lábọ̀ wọ́n máa gé yẹn yẹn.
Ah, ẹ̀rọ àdánwò.
Àgbákò.
Bóyá ńlọ́fà tí ọjọ́ mọ̀ ní ọ̀rọ̀ mú mú pọ́rí ọdún 2.
Ó mà ṣe o.
Èyí wọ́n làlúrí tọ̀dọ̀ lọ́nà yìí.
Ẹ wá já gbẹ̀yìn kalẹ̀.
Ó àfa yìí.
Ẹjọ́ ọdún 2.
Ẹlẹ́ẹ̀kejì tí mobìnrin gbọmú lẹ́nu ọmọ. Sọ̀ǹgbọ́.
Èmi ń tẹ̀lé yín.
Wọ́n sẹ̀sán fún bàbá mi ní wọ́n sẹ̀sán fọ́kọ mi ní máa jẹ́ bẹ́ẹ̀.
Wọ́n sẹ̀sán fọkọ mi. Gbogbo ntọ́kọ mi ń ṣe yọ kéṣu ẹ̀.
Ẹ̀ ẹ̀ bàbá rẹ̀ náà wà wúlò tó bá wù.
Kò wúlò tó bá wọn.
Afusajọ́ mọ̀ yóò mú dáadáa ẹ̀ mọ́sẹ̀ yìí.
Bàbá rẹ̀ náà wúlò tí ọjà ń pa.
Bàbá rẹ̀ náà wà wúlò tó bá ní.
Èlò náà ní gbélé fún àpò káàkiri wà sówó jẹ àárọ̀.
Ẹ mo ti kú ni.
Ẹ wo Ṣé ẹ wo mo ti kú, ẹ wo mo ti fẹ́ mi.
Ẹ wo mo ti kú. Àfa yìí.
Bàbá.
Ẹlẹ́ẹ̀kẹta tí mobìnrin gbọmú lẹ́nu ọmọ.
Èwo ni ìranu ni àtòsí ọjà ẹlẹ́sẹ̀ yín kò ní sílẹ̀ mọ́.
Ìranu ni. Ìranu.
Kai.
Àfa yìí.
Bàbá.
Ọmọ tí ń bẹ ń gbà yà rẹ ǹjẹ́ ọmọ tọ́lọ̀ fi produce ẹ̀?
Nítorí ọmọ bó ti dé bẹ́ẹ̀.
Ọmọ bómi ti dé bẹ́ẹ̀.
Ojú ò lè pọ́n ọkọ fún ìdánù tí.
Ò lè fi mutí.
Ẹ̀mí rí ọkọ̀ bọ́ta sọkọ̀ rẹ lẹ́nu yóò dìjà.
Ah, kí ló dé?
Ìwọ ọkọ̀ rẹ jọ sùn lóru wá wá ta ṣeré sí mọ́. Ọ sọ mi pé jẹ́ ìnà àwọn àkínú jẹ́.
أرى ولد الفتى ضررا عليه.
Alájà wa Bashira ntọ́ ọmọ rẹ ó lò táyé fi kẹ́ ọmọ rẹ ibi ọmọ rẹ lọ́wọ́ o, ibi ọmọ rẹ lọ́wọ́ o.
Bẹ́ẹ̀ lọ́wọ́ o.
Ọba fi ọmọ rẹ sakọ fọmọ rẹ, gbèsè ayé rẹ ló fi ń sakọ sí, gbèsè ayé tiẹ̀ ló fi ń sakọ sí nu. Dédé ntọ́mọ ni ó mú tí èlò àlùbáríkà tó fi jẹ́ táyé pé sára ọmọ rẹ ìgbà yà obìnrin la kó sí.
Ìgbà yàrá rẹ la kó sí, má sì fi ṣe fáàrí.
Oṣù mẹ́fà mẹ́fà mẹ́rin ni ó sì fi mú.
Ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni má sì ayé sì wà aago fọmọ
Oṣù mẹ́fà mẹ́rin náà ni ó sì fi mú. Àbí kò yé báyìí?
Bẹ́ẹ̀ni.
Ọdún 2 ni o. Má kọ́ sí àwọn tí ń kẹ́yìn má sẹ́yìn alájí níjọ́ òun nu.
Ní kíni?
Àwọn mọ̀lẹ́kà fún wọn náà lé sí.
Wọ́n ń fóun náà lé sí bàbá.
Ẹ yóò ti fọmọ ọlọ́mọ ọdún 2 má níjọ́ òun nu.
Ẹ àwọn màláíkà ń fèsì fóun náà. Níjọ́ òun náà nírú rẹ̀ náà máa jẹun ọmọ.
Yes.
أرى ولد الفتى ضررا عليه.
Àfa ni mo rí ẹni ó bí ọmọ.
ضررا عليه.
Tọmọ náà padà jẹ́ ìnira fún láyé.
لقد سعد الذي ضررا عليه.
Nbọ nbọ. Mọ̀rẹ́ ni ó bí wọn tọmọ náà padà jágbá kò fún láyé.
Àdánwò fún láyé.
Àfa yìí.
ضررا عليه.
Ó bí ọmọ, ọmọ ní padà jágbá kò fún láyé.
ضررا عليه.
Látara pé ó náà ṣe kísà fọmọ kò fọmọ ọlọ́mọ ọdún 2 pé níbi ìranù.
Mi ò sì.
Àfa yìí.
Bàbá.
Ọfẹ paasi lẹfẹ paasi òde. Gbogbo ẹ lẹfẹ ṣe pọ̀.
Gbogbo ẹ̀ lọ́fẹ́ ṣe pọ̀. Wọ́n máa ní lágbájá afurasí ọyọ́ wàá fẹ́ kún rojọ́. Wọ́n á lè fẹjọ́ sùn mágàjí pé ẹ bára fa sọ̀rọ̀. Ìrìntìrìn yóò dáa.
Èsì wa kún.
Níbi àti bá alálẹ́ àná wọn ọ̀dà etí wa kún gbòòrò. Yóò wá fẹ́ kún rojọ́. Wọ́n bá ti ké sí i.
Ndọ́ra fa.
Ná.
Àwọn àwọn fẹjọ́ rẹ sùn.
Kí ni wọ́n ní mo ṣe?
Àwọn ìyàwó ẹ̀gbọ́n ọkọ rẹ tẹ̀jọ́ lọ kò lówó.
Kí ni wọ́n ní mo tún ṣe?
Olóríṣiríṣi àwọn mọ́là ní gbé ọ. Ẹ ṣé gbọ́ síbẹ̀ lórí.
Aláyì.
Má sunkún, má sunkún, má sunkún, ara fa má sunkún.
Aláyì. Gbogbo ẹ̀ ló nídìí.
Ọ̀ ń ṣe lóòótọ́.
Ọkọ sàárù mi ní.
Sọ̀ ń ṣe lóòótọ́.
Wọn ò tiẹ̀ wá pọ̀ lọ́wọ́ mi, àwọn márùn-ún náà ní.
All right. Ah, so kí
Torí ọmọ ni, torí ọmọ ẹ̀yin náà mọ̀ pé ọmọ yín eré ibú ni kò wúlò. Ó ṣàánú wa.
أرى ولد الفتى ضررا عليه.
Kí ló wá dé tó fi ń ṣe é? Kí ló dé tó fi ń ṣe é?
Bàbá, torí àwọn ọmọ mi náà ní.
Ẹ ṣàlàyé.
Èyí láyé nǹkan àkọ́bí wa.
Àkọ́bí rẹ̀.
Bọ̀dá Tájù ní rán léwé.
Alálùbọ́sà.
Ee, alálùbọ́sà.
Tájù alálùbọ́sà.
Àwọn wọn rán iléèwé ẹbí bàbá rẹ̀ ṣe bẹ́ẹ̀ ní ibú lójó kó yẹ ẹbí kò ní rí wí.
Ah, ẹ̀ta Núrù wa ń kọ́.
Ah, Núrù ń tiẹ̀ kọ́ lọ́wọ́ sànù wa, bọ̀dá Súlẹ̀ ẹlẹ́pà. Àwọn ni wọ́n ní kọ́ máa lọ bí iṣẹ́. Kọ́lá bí àbá ṣe fi rídọ̀mù ká má jẹ bàbá rẹ̀ ọgbà. Ọ̀rọ̀ tí ò dá ẹlẹ́fẹ́ bọ́ lọ́sẹ̀.
أرى ولد الفتى ضررا عليه.
Obìnrin mi àgbọ̀múlójì lẹ́ni ọmọ torí ọjà tó fẹ́ ná. Ọbẹ̀ fẹ́rẹ̀ ṣe bísínẹ́sì. Àfa yìí.
Yóò tún máa fi ṣe báàrí.
Ajá Basira tó wọn bá fẹ́rẹ̀ ṣe bísínẹ́sì ò lè gbọ́mọ lẹ́nu ọmọ o.
Ọ̀hún ebóko olówó la wà yìí. Gbogbo nǹkan lọ́kẹ́yìn ìlú.
Ayayayaya.
Wow. Ah, oko olówó.
Ọgbọ́kọ̀ tí ọba ti dá a mọ́ nígboro. Ọ̀nà jẹ́ngbẹ̀yà náà máa wá sí.
Ọ̀nà jẹ́ngbẹ́ ní náà ni dẹ́rẹ́bà kánú ó dìran yìí.
أرى ولد الفتى ضررا عليه.
Ajẹ́ Basira bọ́mọ rẹ̀ ọba mú ọdún 2 ìnira nù ní ọ́.
Oníranù ni.
لقد سعد الذي أمسنا حكيما.
Ó gba obìnrin tí wọ́n fọmọ lọ́mọ ọdún 2 òní wọ́n ti rí ìnira nù ní wọ́n.
Oníranù ni ẹ́.
Orí nǹkan ẹ̀sìn jẹjẹ náà ẹ̀ bara jẹ́.
Yóò tún A ní ẹ̀dá kọ gáréjì
ọrùn bí gomangi olómi ò torí ẹ̀ bùsára náà.
Ọrùn nu bí gbà wọn gbé bọ̀.
أرى ولد الفتى ضررا عليه.
Mọ̀rẹ́ ni ó bí mọ́tò ikú ọmọ tó bí yàn lọ padà kágbá kò bá.
ضررا عليه.
Ọmọ náà padà jẹ́ ìnira fún un ni.
لقد سعد الذي أمسا حكيما.
Ẹni tí ọ̀wá ọmọ bí tóun jẹ́ àgàn òun wá dúpẹ́ òun wá kiri kó rire òun má ṣe rire tóun ò bí.
وإما أن يربيه عدوا.
Ẹ wọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ lónìí, ẹ wọ àwọn ọmọ lónìí, má bàa sọ̀rọ̀ o. Ẹ wọ ọ̀pọ̀lọpọ̀ ọmọ lónìí tí ń bá bàbá àti ìyá rẹ̀ sọ̀tá lónìí.
يربيه عدوا.
Ẹbẹ́ nìkan ló kí ó tó ní bàbá àwọn wọ̀ náà yìí.
Bẹ́ẹ̀ni.
يربيه عدوا.
Ọmọ lòun náà.
Níjọ́ wọ́n sì bí wọn ò rò pé yọ pé bàbá wọn wọ̀ náà.
Àbá Ọmọ kan ní kílìn pé bàbá àwọn àti ìyá àwọn ìsọmọdé náà yìí.
Bẹ́ẹ̀ni.
يربيه عدوا.
Àìmọye ọmọ tó dọ̀ ọmọ tán tó ọ̀dọ̀ táfà àwọn tó bí.
يربيه عدوا.
Má bọ̀.
وإما أن يخالفه يتيما.
Àfa yìí.
Bàbá.
Àbí kọ́sọ̀fẹ́ lómi gbẹ̀yìn kọ́ padà dọ́mọ òrukàn má bọ̀.
وإما أن يقاتله أمامه.
Àìmọye ẹni tí wọ́n bí ma àfa tí wọ́n padà lọ jọ yìí kọ́tísìmù wọ́n pọ̀ ọmọ náà lójú bàbá rẹ̀ àti ìyá rẹ̀.
Lójú bàbá àti.
أن يقاتله أمامه.
Àfa bàbá rẹ̀ ọmọ bẹ ìyá rẹ̀ ọmọ bẹ wọ́n sì pa wọ́n sì pọ̀ ọmọ náà lójú rẹ̀.
Wọ́n sì máa dúkú ọmọ lójú.
ويبقى حسنه أبدا مقيما.
Ẹ sọ fún mi ẹni wọ́n pọ̀ ọmọ rẹ̀ lójú rẹ̀ sẹ́bàánújẹ́ ọ̀rọ̀ tẹ̀lé mi rẹ̀ láyéláyé.
Kò lè tán.
Ẹni wọ́n pọ̀ ọmọ ẹ̀ lójú ẹ̀ tí wọ́n ní bẹ náà àwọn kọ́tísìmù táwọn ẹgbẹ́ àwọn ẹgbẹ́ àwọn kejì wá pa wọ́n sá ń sakúsa àwọn ẹgbẹ́ òdì kejì wá ká ọmọlé wọ́n sì sá ń sakúsa irú ọmọ bẹ́ẹ̀ ta pa lójú àwọn tó bí sẹ́bàánújẹ́ ọ̀rọ̀ tẹ̀lé mi wọn.
Wọ́n sì da lójú ìyá wọ́n sì Wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ Egbò ń
ويبقى حسنه أبدا مقيما.
Bàbá yìí.
Bàbá.
Ọmọkùnrin bẹ́ẹ̀ wọ́n tọ́jú ọmọ yìí.
Bẹ́ẹ̀ o.
Ọmọ òsè sọ̀rọ̀ mọ́ kò sí pa.
Kò ṣe kò yá jẹ bájá kò ṣe jù sáà.
Wọ́n bẹ̀rẹ̀ sí tọ́jú ẹ̀. Ǹjẹ́ wọ́n ti bí kò múmú, ǹjẹ́ wọ́n ti bí kò múmi, ǹjẹ́ wọ́n ti bí kò jẹun, ń sì ń tọ̀ ń sì ń yàgbé.
Kò sọ̀rọ̀. La ilaha illallah.
Wọ́n sì ń tọ́jú ẹ̀ ó fi pọ́ ọmọ ọdún 10 ń sì àfà ń sì bẹ́ẹ̀ ń tọ̀ ń sì ń yàgbé kò sunkún kò jẹun kò múmi kò múmú rí ó fi pọ́ ọmọ ọdún 15.
Allah.
Kò jẹ kò mu kò ń sì ń tọ̀ ń sì ń yàgbẹ́ ó fi pọ́ ọmọ 20 ọdún.
La ilaha illallah.
20 years kò sí lẹ́nu.
La ilaha.
Ọ̀rọ̀ nu tíra ni o, ayé ànábì Musa ló ṣẹlẹ̀.
Aleyhi salam.
Ọ̀rọ̀ nu tíra ni.
Bẹ́ẹ̀ni.
Afa wa alágara.
Torí àsìkò níjà sọ́ọ̀tì ẹ̀ báyìí.
La ilaha illallah. Ọ̀rọ̀ kan wá ṣẹlẹ̀, ọmọ yìí lọ skul ń bọ̀ láti ilé ìwé, ọwọ́ nífẹ̀ẹ́ kọ́ gbọ́njọ́ afa ọmọ yàrá yàwé àmọ́wọ́ ni ọ̀sẹ́nu tí èsì píkẹ́.
Yọkàn kọ́ kalẹ̀.
Yọkàn kọ́ kalẹ̀ ni. Baba ọwọ́ ara wọn kàtẹ́ ń jà, wọ́n jọ ń bọ̀ ni tọ̀hún kà yọ lẹ́tọ̀ ọkàn dà tọ̀hún gini lọ́ba díjà. Ọwọ́ adigbà tí wọ́n máa rojọ́ ẹ wọ́n sọ létí ọmọ nǹkan jẹ́jẹ́ òun lòún dùn lọ́tọ̀ ọmọ yìí wá fẹ́ jẹ́rìí pé aleykum salam, ó fẹ́ jẹ́rìí pé àwọn jọ ń lọ ní ọ̀sẹ́nu tí ì sọ. Afa yìí lọ́ba gbọ́ tán pẹ̀lú lẹ́ẹ̀kankan tó àwọn ní ashhadu an la ńgbà tí wọ́n máa parí irun pé Allahu akbar la ilaha illallah, wọn náà bá gbójú òkè bí kò wọ́n ṣe la ilaha illallah, ọlọ́run bá sí ẹnu rẹ̀ yọ náà.
Baba. Allah.
After gbà tọ́dọ̀ mọ́ 20 years.
La ilaha illallah.
Ẹnu bá sí.
Wọn ò ní fàárí lérí ẹ̀.
Ètè méjì wà wà ń bẹ̀.
Allah.
Wọn afa yìí wọn wá lọ sọ́dọ̀ anabi lọ́hùn anabi Musa ńgbà náà.
Baba. Aleyhi salam.
Bó o lórí ọ ní bẹ́ẹ̀ ni ẹ̀yin méjèèjì ẹ torí àìní owó àìlọ́nà àìríjẹ àìrímu ẹ fẹ́ pa ọmọ yìí. Afa yìí Ọlọ́run wá fẹ́ fi hàn yín pé ẹ̀yin kẹ́ ń bọ́ra yìí mẹ́lọ́ ní ń bọ̀ yìí.
Baba. Bí bá da yín dára yín ẹ̀ tó ra yín bọ̀.
Níjọ́ tẹ́ ẹ ti bí ọmọ yìí sẹ́ máa ti ń jẹ ẹ̀ máa kíni mu kò jẹun kò mú mi kò mú kò sọ̀rọ̀ kò sígbà ẹsẹ̀ ń dàgbà ó sì lálàáfíà jẹ́ tẹ̀ ń jẹun lọ.
Sẹ́ máa ti ń jẹ. Ẹ̀ máa kò jẹun, kò mú, kò sọ̀rọ̀. Jíran jẹ, kò jírẹsì jẹ. Wow.
Ó sì káàtó yàwọn ti ń jẹun lọ.
Jàwọn ti ń jẹun lọ.
Kai.
Afa wa alágara ẹ tọ́ ọmọ yìí pẹ̀lú bẹ̀rù Ọlọ́run.
Ń dáhùn. Ẹ tọ́ bàbá ẹni ọ̀rọ̀ bá dùn àìfọ̀rọ̀ lọ.
Ìyá ọlọ́mọ wọ́n kò bímọ o, àwọn tọ́ lọ́mọ ni.
Wọ́n kọ́ o, àwọn tó lọ́mọ rèé o.
Àyè pé ìyá kò bímọ ní gbọ́mọ mi. Rárá o.
Àìwí bẹ́ẹ̀ o, àìwí bẹ́ẹ̀ má fi pa wọ́n ń tàn o.
Rárá o, má fi pa wọ́n tán.
Wọ́n pa wọ́n ń tàn wú o.
Àwọn ẹ̀rẹ́ nìkan wọn o, àwọn ẹ̀rẹ́ nìkan wọn o.
Àwọn ni.
Wa qala al-hukama.
Tọ́.
Àwọn ọ̀jọ̀gbọ́n níparí, àwọn ọ̀jọ̀gbọ́n sọ̀rọ̀.
Kí ni wọ́n wí?
Man jalasa ma'a samaniyati asnafin minan nas.
Ayyakumullah.
Ẹni yóò ti máa ń jòkó ti àwọn àrùn mẹ́jọ nínú àwọn èèyàn.
Tí wọ́n jòkó ta ìran mẹ́jọ nú àwọn èèyàn.
Sáádà Allahu samaniyata ashiya'a, Ọlọ́run lè kún lórí sí nǹkan mẹ́jọ.
Allah.
Àfáà yìí Lórí sí nǹkan mẹ́jọ.
léwu náà kún. Naam.
Akramakumullah.
Àfáà yìí man jalasa ma'al agniya, ẹni tí bá máa bá àwọn olówó ṣe.
Baba. Tí bá máa bá àwọn olówó ṣe.
Olówó ní jòkó tì, àwọn olówó ní jòkó tì. Sáádà Allahu hubba dunya wa ragibata fiha.
Ìfẹ́ ayé lọ́lọ́run àfa yìí bọ́lọ́run ọba sí lọ́sọ̀ ìjọba lè kúnni kìíní kà fìfẹ́ ayé.
Yóò láìkí ayé gan.
Àtọ́jú kòkòrò ayé tí ó nínú kò ní láyọ̀ ọkàn nípa ayé.
La ilaha illallah.
Bàbá ọlọ́mọ àti ìyá ọlọ́mọ ẹ mà wọn tẹ́ bá so.
Ẹ mà wọn tẹ́ bá ṣe o.
Ọmọ ń jẹ lọ́sẹ̀ máa fukara bẹ́ẹ̀ bá ń jòkó pẹ̀lú àwọn olòṣì. Àfa yìí ìyá ọlọ́mọ sọ̀ ń gbọ́ ọba ń jòkó pẹ̀lú àwọn olòṣì.
Àwọn kòsíkòsí.
Fún àwọn olòṣì kan bẹ́ẹ̀ láàrin obìnrin lé.
Àwọn wo ni?
Olòṣì ni wọ́n.
Àwọn wo ni bàbá?
Olòṣì obìnrin tó ìpínlẹ̀ ọkọ pàwọ́ pẹ̀lú rẹ̀ pọ̀ kí ni bọ́ sọ́kọ tiẹ̀ sí.
Kí ni bọ́ sọ́kọ rẹ sí?
Hey.
Ẹ̀rọ abetí dídì ọlọ́mọ màjá sàgbà
ọlọ́mọ màjá sá òní bàṣírà.
O sì wá wà nù lédìndín
Ìní àbí ọsìn náà lọ wà.
Ojú mi rí tí wo rí lálẹ́
Ọkọ rẹ lòun lọ play tọ́lọ́hún lọ play ní táǹkẹ́ bí wọ́n ti ń dì mọ́ ni.
Bí wọ́n ti ń dì mọ́ Làwọn obìnrin bá ya fọ́tò pẹ̀rẹ̀pẹ̀rẹ̀.
Bí wọ́n ti ń dì mọ́ ni. Olòṣì làwọn obìnrin bẹ́ẹ̀ wọn kò ságbólé tí ò sí irú wọn.
Olòṣì ni wọ́n.
Olòṣì ni wọ́n.
Àwọn fìlíàwù náà ti ń bẹ lágbo lẹ́nu.
Wọn sì sọ̀rọ̀ mọ́ hóhóhó báyìí bí ìtẹ́ náà wọ́n rí wèé lára.
Àrùn márùn-ún ní ìdààmú wọn ojúfọ́ etí di àgbọ̀nsálẹ́jì ń kótó tọ́rọ́ lẹ́ẹ̀kẹ́gbẹ̀gì létè.
Hóhóhó ni bí tí ní bẹ́ẹ̀ ni ọmọ náà rùn.
Ébà.
Ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀.
Bẹ́ẹ̀ ni ọmọ náà jú wọn.
Bí ajá tó lọ ọ̀gbẹ́ tẹ́kùlù bọ́ máa lọ.
Olòṣì ni wọ́n.
Olòṣì ni á.
Àfa yìí wọ́n máa ń jà lásà máa la agìnìyà ẹni tí máa ń jòkó pẹ̀lú máa lè fúkọ̀rá yìí ẹni tí máa ń jòkó pẹ̀lú àwọn olòṣì sáàdà ńlá òṣùkùrà sọ̀ngbọ́ sáàdà ńlá òṣùkùrà wọ̀rídọ̀ bí kìsìmì lọ ìta àlà bí kìsìmẹ́tì lọ ìta àlà ọmọ dúpẹ́ ó sì mọ yọnu sí pé àṣẹ ntọ́lọ̀ ń ṣe fún mi tiẹ̀ dáa ẹ wò ya alágbájá tí ń ranjú nítorí lérí ọkọ lọ́kọ.
Bàbá. Bàbá. Akramakum. Ọkọ ọlọ́kọ. Ẹ wòye alágbájá ti fẹ́ rí sọ̀gànná lérí ọkọ ọlọ́kọ.
Lérí ọkọ mi ti ń ọ̀rọ̀ ń sẹ́.
Àkekèé ta lẹ́kẹ̀ẹ́ báyìí lérí ọkọ ọlọ́kọ.
Àbá yìí wọ́n máa ń jẹ́ lásán máa sultani bẹ́ẹ̀ máa jọ pẹ̀lú àwọn ọlá.
Bàbá. Pẹ̀lú àwọn ọlá.
Àwọn chairman, àwọn kánsẹ́lọ̀, àwọn mínísítà, àwọn ọ̀nàrẹ́bù.
Àwọn kánsẹ́lọ̀. Kọmísọ́nà.
Ọba ń jọ pẹ̀lú wọn sọ́dà ọláwùlì kíbura wal fasaka.
Ọwọ́ ẹ̀wù gbéraga.
Wal kọsáwà. Àbá yìí ọ̀jẹ̀ nìkan tí gbéraga ọmọ gùn.
Ayakum.
Ẹ yọ máa gùn ẹ.
Ẹ màá tẹ́ ń bá rìn ni.
Ẹ ṣí ere ni.
Ó sì máa lé ní ọkàn, ọkàn rẹ̀ ó máa lé kókókó ní bẹ̀rù Ọlọ́run. Wọ́n máa ń jẹ́rọ́sẹ́ máa ń ní sáàyè ibi tí ń ti dúró nù.
Bẹ́ẹ̀ máa ń jòkó táwọn obìnrin.
Àfáà yìí máa ń jẹ́rọ́sẹ́ máa ń ní sáàyè.
Bàbá. Olúwa o.
Wọ́n ṣàwátà. Àfáà yìí bá ọba fẹ́ràn kọ́ máa jòkó tó mi púpọ̀.
Olúwa o, bàbá. Ébà.
Ọba tí wàá dé níjọ́ ọba tí wàá dé plé wà tìyàwó látàárọ̀ yàrá lẹ́ wa wà tiẹ̀ bọ̀bọ̀ sìn wà tiẹ̀ bọ̀bọ̀ sọ̀hún wà tiẹ̀.
Ọbẹ̀ lè tẹ̀lé lọ plé.
Àfáà yìí kọ́dà mo kíyèsí gbogbo ẹni tí ọba dá yàrá obìnrin fún un lọ́tọ̀ tó pé yàrá kẹlẹ̀ bá jọ sùn àdúrà rẹ̀ ò lè gbà bọ̀rọ̀.
Bàbá. Kò lè gbà bọ̀rọ̀.
Ọkùnrin tí máa ń bóbìnrin gbé yàrá pọ̀ àdúrà rẹ̀ ò lè gbà bọ̀rọ̀.
Kò lè gbà bọ̀rọ̀. Yọ gbà o àmọ́ yọ san díẹ̀.
Ọ̀ respect ìyàwó rẹ̀ nìyẹn.
Ọ̀pọ̀n lẹ́nu náà àlejò tiẹ̀ máa bọ̀.
Àfáà yìí ẹnjọ́ ká gbá sọ́lá tí lọ́dọ̀ ẹnìkan mo fọkàn bò láṣìírí ńgbà fún ma sọ̀sẹ̀ láti káàkiri rìn ní ọwọ́ ajẹ́lé ọ̀rẹ́ wa kẹlẹ̀ sàlátù kan làbájòkó yàrá sàlátù dájí ni làbájòkó lẹ̀ sẹ́rí bá a ti ṣe sálú alánàbí ilé kẹ́rì.
Bàbá. Kí ni ọ̀hún bá bọ́ wọ́ọ̀tì?
Kí ni bàbá wọ́ọ̀tì tútù ah nígbà tí mo wo ara ìmáàmù wọ̀ tọ́jú òkú tí a báyìí kọ́nsẹ́ẹ̀tì lọ́bọ̀lé la tútù.
Kí á ní. Léjìká mọ́ mú.
Léjìká fún un.
Ah, Olúwa o.
Wọn sàlájì máa ẹmú kìnìún ẹ afa ni ẹ pè wá afa ẹ ẹ ọmú kìnìún ẹ dẹ́ka ẹ dẹ́ka ẹ bá wọn jẹ àmú kìnìún ẹ bá wọn jẹ àmú kìnìún ah la ilaha illallah.
Muhammad Rasulullah.
Afa tó ga.
Akramakumullah.
Obìnrin máa nílé tiẹ̀ lọ́tọ̀ ni. Ó afa yìí.
Bàbá.
Ẹni tí bá máa jókòó pọ̀ pẹ̀lú àwọn obìnrin lọ́pọ̀lọpọ̀ gbà àyìnbá ni wọ́n máa lékún fún.
Allah.
Afa yìí àti ìgbádùn ojú kòkòrò ń ṣe yọmọ wà lẹ́mìí rẹ̀ púpọ̀ kóró nífẹ̀ẹ́ ráyè sẹ́lọ̀.
Akramakumullah.
Afa wa ẹ tọ́ ọmọ yìí nítorí Ọlọ́run ẹ tọ́ pẹ̀lú bẹ̀rù Ọlọ́run máa bá ń fọjọ́ sọmọ mọ́ láíláí.
Masha Allah.
Má dẹrú ẹ̀ wò mọ́.
Torí bó ti wà yìí nísìnyí gbogbo àwọn tó jòkó yìí pátá ni wọ́n ń bẹ nú ẹ̀sẹ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni náà.
Ọmọ yìí ti kọjá 21 days sọmọ Ó ti kọjá ọjọ́ 21.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ala gbogbo yìí pátá lẹ̀ ń bẹ nú ẹ̀sẹ̀ nísìnyí kọ́lọ́run fi rí jìn.
Kọ́lọ́run fèrè jìn.
Ọmọ tó bá ti kọjá 21 days njọ́ abáko bàbá ọlọ́mọ yóò jìyà.
Ìyá ọlọ́mọ.
Ìyá ọlọ́mọ yóò
Yóò jìyà.
Àwọn tó gbẹjọ́.
Àwọn tó dáná wọ́n jìyà.
Yóò jìyà.
Àwọn tó jẹ.
Àwọn tó jẹ wọ́n Àwọn tó gbẹjọ́ wọ́n jìyà.
Yóò jìyà. Yóò jìyà.
Àwọn tó fún wọn lówó Kámẹ́rámán
Yóò jìyà. Yóò jìyà.
Àwọn tó kọ́ni iṣẹ́ wá.
Yóò jìyà.
Ẹni ọkọrin bẹ́ẹ̀ Ẹni olùlù.
Yóò jìyà. Ó jìyà.
Ẹni ojó.
Àfáà yìí kọ́dà àwa náà ọba jìyà àmọ́ torí pa aṣọ ni ò ní já jìyà.
Ó jìyà.
Ẹni ó sẹ́mùsì
Èmi ni mo bí ìwà láàyè èmi ni mo bí mọ́mọ́ ẹni bá a dára àbí ìṣèyẹrẹ ni èmi ni mo bí.
Ọjọ́ tí lọ ọmọ mi kọ́ wàláhì mi ọ́. Ọmọ tí ń fagbọ́ ọmọ mi kọ́ wàláhì mi ọmọ rí olórí ibú ọmọ táyé ń ṣe èpè fún ọmọ.
Ọmọ tí ń fagbó.
Ọmọ tí ń mutí, ọmọ jàgídíjàgan, ọmọ yàdáyọ̀bẹ, ọmọ àlè tí ń yìnbọn, ọmọ agbéwìrì, ọmọ tí ń dá lérú, ọmọ tí ń dá lúrú, ọmọ rédèrèdè,
Ọmọ mi kọ́. Ọmọ mi kọ́. Ọmọ mi Ọmọ mi kọ́. Ọmọ jágbajàgba. Ọmọ káhùn káhùn. Olórí bú ọmọ tá ẹ ń ṣe pé fún ọmọ mi kọ́.
Yé ó dáná ìyá mi ní wàláhì òun ló bí mi ìyá dáadáa.
Ìyá mi ní wàláhì òun ló bí mi. Olórí rẹ̀ ìyá tara ẹ̀ ṣàdúrà fún.
Ókè ọmọ ìyá Ìbàdàn ní.
Ọjọ́ ti lọ ìyá mi Wàláhì mi ò.
Ìyá bàbá lù ókè. Ọlọ́run sọ̀rọ̀ kọ́ àlùbáríkà.
Ìyá ti ń ṣe pé ìyá mi kọ́ wàláhì mi ò mọ̀.
Olórí mú ìyá tára yé ṣe ègbè fún.
Ìyá mi kọ́.
Ìyá jẹ́ èèyàn gidi lọ́sàn-án. Ọba dalẹ́ adéyẹ. Ìyá túlétúlé. Ìyá òtún gbàgede. Ìyá mùnáfìkì. Ìyá aláròká. Ìyá oníbàjẹ́. Ìyá ọmọ elépè. Ọmọ elépè. Olórí mú ìyá tára yé ṣe èpè fún.
Ìyá mi kọ́.
Yé ó dáná bàbá mi ní alágara bàbá bàbá ọlọ́mọ. Bàbá mi ní
Wàláhì òun ló bí mi.
olóríire bàbá tára yé ìṣàdúrà fún.
Bàbá mi ní.
Ọjọ́ tí lọ bàbá mi kọ́.
Wàláhì mi ò.
Àbọ̀ tí ló ṣe bàbá mi kọ́.
Wàláhì mi ò mọ̀.
Ojú ẹnu ẹni bọ́ àmàlẹ́ kan bíbí náà rí ẹ̀sà yẹ ṣàmì wá mímọ́ sí ẹ. Àgànnà ojú ẹnu ẹni bọ́ àmàlẹ́ kan bíbí náà rí ẹ̀sà yẹ ṣàmì wá mímọ́ sí ẹ gan. Àgànnà ojú ẹnu bíbí náà rí kọ́ sùn ẹni sàmì wá mímọ́ sí ẹ. Pátásì kùtù àgọ́kàtì ìlàyà lámùwà ewé òní bọ́ lórí igi ẹ̀ kọ́bọ̀ lọ́hùn mi máa mọ̀ àdáwò àtọ̀dọ̀ wá yìí dùn màmá lèyí kì í ṣe yàn ohun tí dùn ẹ yóò dẹ̀rọ̀ láìpẹ́ wàhálà lọ́hùn gbà Jésù kún máa fọkàn balẹ̀ o. Jésù kún máa fọkàn balẹ̀ ó fàdúrà àtòbí mọ̀ o àgbọ̀nú mi níbi ojú ẹnu wọ́n kọ́ bọ̀ mi bá àgbẹ̀ alágbára bóyá kẹ̀lẹ́kẹ́ tàbí mọ ìdùnnú ẹ bá wa yọ̀ ẹ bá wa ń jó. Alábìpọ̀ sí sálàmọ́ tí ọmọ rẹ̀ fi wò alágàlà ẹlẹ́kẹ̀ o. Alábìpọ̀ sí sálàmọ́ tí ọmọ Bàṣíràtù tó pẹ́ ẹlẹ́kẹ̀.
Ọmọ o, ọmọ o, ọmọ o, Ọlọ́run jẹ́ n rí pé o. Bọ́lọ́mọ bá ń pọmọ nílé ayé kí n rí tèmi pé. Torí kò sásìkò mo kí gbogbo olórin tó ń bẹ níkàlẹ̀. Látọ̀rí Aláàjì kan máa dá mi kan máa dúdú. Kẹwàá ń tọ́jà já mi iná tù. Olólùfẹ́ mi dáadáa ni oní inú rẹ̀ ni. Ayakeyus ìbànújẹ́ oníkan yín bí jáì Muhammadu ẹ̀ máa ń ṣá. Àsìlẹ̀kẹ̀ kún ìkàlẹ̀ níbẹ̀ yẹn ọ̀nà bàbá. Ó yá nílé ọlọ́mọ alágálá màá lọ ṣe kú mọ́ mo bá ẹ yọ̀ mo bá ẹ dúpẹ́ kú oríire. Ó yá nílé ọlọ́mọ alágálá òun màá lọ ṣe kú mọ́ mo bá ẹ yọ̀ mo bá ẹ dúpẹ́ kú oríire.
Orúkọ ìyá ló ń kọrin onímọ̀lẹ̀ ti dé o.
Kọjọ́ ohun títán. Kì í gbàmọ̀ràn kọjá ṣiṣẹ́ kò lè ní délé onílé tó ń fọ̀hún nínú mi, ó ń fọ̀hún nínú rẹ̀, ó ń fọ̀hún lára kó wá. Aṣọ díẹ̀ nínú ìyanu tọ́lọ̀ ń ṣe lára ohun tó dá. A kì í jókòó mọ ohun tí ó yé ni ló fi dàbí pa ò lẹ́lẹ́gbẹ́, ìròrí wa ló sọ wá dàgbà. Nínú akọrin ẹgbà ìyẹ̀wò gbóǹta mú wá kájọ gbọ́ ló ń tóbi.
Tóbi ọba tí olópin sàdákàtà ọba tí ò ní kú àṣà. Ó dálẹ̀ dókè pẹ̀lú ògo rẹ̀, ẹ bá mi gbọ́ lọ́hùn mi ga.
Torí ọmọ ni òbí ṣe ń ṣiṣẹ́ tó bó ìdìbò ká mi mélòó tún. Torí ọmọ ni òbí ṣe ń ṣiṣẹ́ ká mi mélòó ni òbí ṣe ń ṣiṣẹ́ ìbò mélòó. Ìbò ká mi mélòó. Torí ọmọ lòbí ṣe ń ṣiṣẹ́ tó bó ìbò ká mi mélòó tún. Torí ọmọ ni òbí ṣe ń ṣiṣẹ́ tó bó ìdìbò. Ọ̀rọ̀ mẹ́ta pọ̀ ó kàn pa, ó kàn pa, ó kàn pa, ọ̀rọ̀ mọ́kàn pa nínú ayé bí ọmọ ẹni afún ọmọ òwe ọ̀fẹ́ mà lórí gbà mí lọ́ní fẹ́ bímọ lọ́bọ̀ Ọlọ́run ti sọ pé rárá o ò ní bímọ àgàn àtẹ̀wé wà bàdó gbogbo báwọn gbọ́ pa dépò pé ó fọwọ́ kò sùn o kò bá wọn pọ́pọ́ o dépò pé ó fọwọ́ kò sùn ẹni wá bímọ wúrà fàdákà tó wọn bí ojú ó yẹ kó tọ́ mọ́ òhó òhó ṣẹ̀ǹgbọ́ ó yẹ kó tọ́ mọ́ torí ọmọ la fi ń ṣiṣẹ́. Àbí báwo ni ẹ̀yin ayé? Àbí báwo ni ẹ̀yin ayé o? Àbí báwo ni ẹ̀yin ayé? Àbí báwo ni ẹ̀yin ayé? Torí ọmọ ni òbí ṣe ń ṣiṣẹ́ gbogbo èdè ọmọ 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 tọ́jú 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 ọmọ tóbi. Torí pé ọmọ ò ṣe é rà lọ́jà, kò ṣe é rà lọ́jà gẹ́gẹ́ bí aṣọ. Ébà ọmọ ò ṣe é rà lọ́jà ò ṣe é rà lọ́jà gẹ́gẹ́ bí aṣọ.
Sọ̀nbà máa ń kàánà àṣírọ̀bà ẹja lọ. Sọ́ọ̀lì yàrá ìbá sọ́fà. Lìnà bí máa dì ní ní wábà. Máa aláwọ̀ àwàbà. Sọ̀nbà máa ń kàánà àṣírọ̀bà. Yánà bí yá. Yánà bí yá. Mukamala. Ya Rasula mujalala. Hayi alibadila walila. Walimọ́tọ́mọ́ musahara ẹja lọ. Sọ́ọ̀lì yàrá ìbá sọ́fà. Máa dì ní ní wábà. Mama aláwọ̀ àwàwà. Ó wá kájí kápọ́ kọ̀lé aṣọ ọlá ni. Kájí kápọ́ kọ̀lé aṣọ ọlá ni. Obìnrin tí yóò pọ̀kọ̀ lè fi wọ́n sílẹ̀ o. Wọ́n ń rajà kalẹ̀ ẹ̀dọ́ wọn wọn ní. Kájí kápọ́ aṣọ ọlá ni o. Kọ̀lé aṣọ ọlá ni. Obìnrin tí yóò pọ̀kọ̀ lè fi wọ́n sílẹ̀ o.